Bí mo ṣe mú ọmọ yẹn bọ̀, nǹkan kan jábọ́ láti abẹ́ rẹ̀ láàrin tẹ̀ méjèèjì. Wọ́n tún wá sọ gbólóhùn kan nígbà tí màá fi kúrò nù igbó dúdú yẹn. Wọ́n ní pé àwọn ń bọ̀ wá rí mi. Nǹkan tó jábọ́ ní abẹ́ ọmọ yẹn lọ́jọ́ yẹn, àwọn májẹ̀mú kan wà tí mo fẹ́ lò nígbà bá ń ṣe wedding tí màá fi gba kíní yẹn padà fún ọmọ yẹn. 2 weeks before the wedding, mo ti sick. Eré la mọ̀ pé wọ́n sàn rógùn, wọ́n ń ra gbá, wọ́n ń ra wo. Nígbà tó fi kú tí wedding kù bí one week, yìí mọ̀ bóyá ayé ni mo wà, bọ́yọ̀ ọ̀run ni. Omi kàn sáà ń jáde látara mi, yìí lè jẹun mọ́. So omi kàn sáà ń jáde látara mi. Bàbá, ayé ń bẹ.
Omi ń jáde lára yín.
Omi kàn ń já, mo kàn ń sun omi jáde lára mi. Gbogbo ara mi kàn sun, ó kàn ń sun omi jáde ni. Àìsàn bẹ́ẹ̀ yẹn ò ṣe mí rí, ìrìnrìn ẹ̀rí. Àwọn aṣọ pé gbogbo táyà tí mo wà lórí bẹ́ẹ̀dì yẹn, pé wọ́n ti pín ẹran mi. Púpọ̀ náà wòlíì tí mo bá pàdé, wọ́n sọ fún mi wípé iṣẹ́ ìrànṣẹ́ ò ṣeé ṣe lójú lásán. O gbọ́dọ̀ wọ àwọn ẹgbẹ́ kan tó fara mọ́, tó fẹ̀yìntì. Èmi ni wòlíì Musibau, èmi ni Dàdání. Bí àfa bá ti pèrun, èmi máa sọ ní ohùn tí ó lo òkè. Nígbà tá a parí ìrun ásámú, àwọn bá ní pé, "Àfa Musibau, ẹ ṣàdúrà fún wa." Àdúrà tí mo ti mọ̀ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a fi àwọn gbólóhùn kéwú tá a fi parí ẹ̀, ọba ti pé lórúkọ Jésù.
Nínú mọ́sáàsì.
lórúkọ Nígbà sámú tá à ń kírun ààwẹ̀ lọ́wọ́. Mo fi májẹ̀mú kún nígbà yẹn, ṣùgbọ́n mo kàn fi tán Ọlọ́run ni.
Ẹ rò pé tán Ọlọ́run.
Èmi tán ìró, mo mọ̀ mọ̀ tán ni kí n tì wájú. Gbogbo ibi tí mò ń gbé pálí mi dé, ìrìnsẹ̀ fi ṣe o.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn wa níbi gbogbo ibi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa wo ìkànnì Yorùbá Gidi TV láti ń kí yín. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo kí yín lórúkọ Ọlọ́run Ẹlẹ́dàá, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ní ohun gbogbo níkàáwọ́. Lónìí, ẹ tún gbádùn ètò yìí, ẹ sì tún rọ́gbọ́n kọ́nú ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ ṣeun o, ẹ kú déédéé wò yìí. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ láti rí yín.
Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn tó ń wò wá.
Èmi ni Reverend Dr. Akínwálé Ajíbọ́lá Musbau, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Wòlíì Musibau.
Wòlíì Musibau.
Nǹkan mọ̀ mí sí nìyẹn.
Mùsùlùmí ni yín ni àbí Kìrìsìtẹ́nì?
Christianity ni mí, ṣùgbọ́n ìrìn àjò bí mo ṣe jẹ́ Christianity ó bẹ̀rẹ̀ látìgbà tí mo ti wà ní form 4.
Inú ìdílé mùsùlùmí ni wọ́n bí yín?
Inú ìdílé mùsùlùmí ni wọ́n bí mi sí. Àwọn tá a máa ń pè ní, tá a máa ń ṣe fellowship ńgbà yẹn, tá a máa ń pè ní SU, àná wá wàásù fún mi, mo sì gbà, ṣùgbọ́n mò ń dọ́gbọ́n sí lábẹ́nú ni. Ló bá di 1987 yẹn, à ń kírun asámú lọ́wọ́, time tá à ń kírun asámú lọ́wọ́ ni. Èmi ni Dàdání. Bí àfa bá ti pèrun, èmi máa sọ ní ohùn tí ó lo òkè. Nígbà tá a parí ìrun ásámú, àwọn bá ní pé, "Àfa Musbau, ẹ ṣàdúrà fún wa." Àdúrà tí mo ti mọ̀ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a fi àwọn gbólóhùn kéwú tá a fi parí ẹ̀, ọba ti pé lórúkọ Jésù.
Nínú mọ́sáàsì.
lórúkọ Nígbà sámú tá à ń kírun ààwẹ̀ lọ́wọ́, ọba dorúkọ Jésù, orúkọ Jésù. Ah, nǹkan má fẹ́ yí lẹ́yìnjọ́ yẹn. Wọ́n sáré gba kíní ẹ̀ mọ́ mi lọ́wọ́ ni. Wákàtí àbí ìṣẹ́jú tá a fi máa ń ṣe àdúrà yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí ìṣẹ́jú 5, 6 mo fi máa ń ṣe, màá tẹ̀ sí perfectly. But ọjọ́ ìbí mo ṣe ṣe mistake báyìí, kíákíá wọ́n ti sáré round up bàzíkù mọ́ṣáláṣí nìyẹn.
Bóyá torí pé ẹ ti àwọn ẹ̀sìn yẹn ti mọ yín lára, ó ti ń dùn mọ́ yín.
Mò ń ṣe lábẹ́nú, nfẹ́ káwọn èèyàn mọ̀ ń ta. Ọlọ́run kan lọ tú àṣírí mi ni ní mọ́ṣáláṣí.
Lẹ́yìn yẹn, kí ló wá ṣẹlẹ̀?
Ah, ọjọ́ yẹn ló jẹ́ ọjọ́ tí mo kírun gbẹ̀yìn tàbí tí mo lọ sí mọ́ṣáláṣí gbẹ̀yìn. Mi ò rántí ọjọ́ tí ọjọ́ yẹn bọ́ sí láàrin ọ̀sẹ̀ bọ̀. Bó ṣe di ọjọ́ Sunday tó tẹ̀lé báyìí, mo wá Báíbù, mo wá chọ́ọ̀chì tí mo rí wípé iná Ọlọ́run wà ń bẹ̀, mo lọ darapọ̀ mọ́ wọn. Chọ́ọ̀chì tí mo darapọ̀ mọ́ náà ni Deeper Life.
Àwọn daddy yín ń kọ́? Àwọn òbí nù ni?
Ah, ogun mà pọ̀, ogun mà dìde. Bí Ọlọ́run ṣe bá mi rin ìrìn àjò yẹn kò yé mi, nítorí pé nígbà mo ní mi ò ṣe ẹ̀sìn yẹn mọ́, wọ́n fogun mi pé dandan gbọ̀n a gbọ́dọ̀ máa ṣe ni, mo sì ń bá wọn fà.
Ẹ kí gan ló dé tí Islam fi sún yín? Ṣé bí inú ẹ̀ náà bí yín sí?
Kì í jẹ́ Kì í jẹ́ kó sú mi, mo like ẹ̀sìn yẹn gan.
Ó yẹ kẹ́ ẹ gbádùn ni.
Fúnra Ọlọ́run ló máa mọ̀ pè mí pé kí n kúrò nínú ẹ̀, bóun fẹ́ lò mí.
Bó lẹ ṣe mọ̀ pé Ọlọ́run ló pè yín?
Mo mọ̀ sùn lọ́jọ́ kan mọ̀ ni. Àwọn Bible, Gideon Bible kan wà tí wọ́n máa ń fún wa nígbà tá a wà ní secondary school, tẹ́ bá rántí. Nǹkan ìmí máa jẹ́ blue colour, ìmí á jẹ́ white colour.
New Testament ló máa ń wà nínú ẹ̀.
New Testament.
Wọ́n wàá fi proverb há láàrin.
Àti Sáàmù. Ìyẹn ni mo sábà máa ń kà, mo sábà máa ń kà. So mo ẹ̀tún ní ńlá yẹn náà ń gbòòyà tó jẹ́ Old Testament and New Testament, mo ní yẹn náà. Mo kàn sá sùn lọ́jọ́ kan náà ni mo bá gbọ́ Musibau, mo sì dìde nìyẹn. Àwọn àjẹ́ mo ti bí wọ́n ń pè mí wípé bí wọ́n fẹ́ pè mí pa ni. Mo bá sáré wá Bible New Testament yẹn gan, mọ̀ wá kékeré yẹn tó wà handy.
Aláwọ̀ aláwọ̀ ẹ tàbí.
Ah, yìí sì aláwọ̀ kankan. Bí mo ṣe gbé Bible nìyẹn, ǹjẹ́ kí n sí Psalm 35 wípé kó lóa kó gbógun ti àwọn tó ń gbógun tì mí, kó gbé mi níjà, kó mú ọ̀kọ̀ àti àdá, kó yọ ti àwọn ọ̀tá mi tán fẹ́ pè mí pa lójú oorun. Bí mo ṣe bára mi nù wé Samuel nìyẹn.
Samueli.
Bẹ́ẹ̀ ni.
Kí ni tí yẹn sọ?
Mo wá ń kà nípa ìtàn Psalm 35 mo fẹ́ kà, ṣùgbọ́n ibi tí Bíbélì yẹn ṣí fún mi, ibi tí bí mo ti ṣí báyìí pé kí n sí Psalm 35 inú ìwé Samuel ni. So bí mo ṣe wá ń kà wá sálẹ̀, mo á rí i wípé Samuel sùn nítòsí ibi tí àpótí ẹ̀rí wà. Ó wá gbóhùn wípé Samuel, ó wá lọ bá Élì. First time tí n kọ́kọ́ ka ibẹ̀ yẹn láyé nìyẹn.
Ọmọ ọdún mélòó ni yín gbà yẹn?
Ní 1987, bí àwọn ti ju 16 lọ. Ní year yẹn, form 4 ni mo wà, mi ti jáde school sáà.
Ìgbà tẹ wá kà á, ìyẹn ṣe Ìyẹn ṣe wá ní í ṣe pẹ̀lú àwọn tí ń pè yín lójú oorun?
Nígbà mo kà á, mo tún lọ sùn lẹ́ẹ̀kejì. Ẹ ṣe mọ̀ pé mi ò mọ̀ ipò Ọlọ́run á máa ó lè pèrò àwa yìí. Èmi ò mọ̀. Inú ẹ̀sìn tí mo ti ń bọ̀, a ní ìrírí ń tọ́jọ́ mọ́rùn nǹkan bẹ́yẹn pé bẹ́ẹ̀ Ọlọ́run máa ń pè èèyàn. Àní béèyàn bá ti ké Kùránì tó ọmọ kéwú tó lè defend ẹ̀sìn yẹn, ó ti parí. Gbà pé Ọlọ́run máa ń pèèyàn yẹn, mi ò ní ìrírí ẹ̀, ó jọ mí lójú. Ohun yẹn wá lẹ́ẹ̀kínní, ó wá lẹ́ẹ̀kejì, ńgbòdì ẹlẹ́ẹ̀kẹta, ohun yẹn ò wá mọ́. Ohun tí mo gbọ́ ni pé mo fẹ́ lù ọ́ fúnṣẹ́ mi.
Mo fẹ́ lù ọ́ fúnṣẹ́ mi.
Bẹ́ẹ̀ ni, ìgbọ́jú bá ń lọ bí ọdún 10, ọdún 15, ìgbọ́n kankan mọ́, kó tó wá di ìgbà tí mo wá ń prepare láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ ṣe wá gbọ́ mo fẹ́ lù ọ́ fúnṣẹ́ mi báyìí, ẹ̀yin náà káwọ́ pé ah, yẹn ń dá chọ́ọ̀chì lẹ̀ àbí kí ló ṣẹlẹ̀?
Tó ìyìn mọ̀ nǹkan kan pẹ̀ ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Deeper Life ni mo gbà lọ. Nígbà mo débẹ̀, mo explain ìrírí mi fún wọn nǹkan kan bẹ́ẹ̀ mọ́ra wọn bá organize kí láti ẹ̀ máa ń pè náà o, baptismal class. Ìpè àkọlù ọ̀sẹ̀ 4 náà wọ́n fi kọ́ alẹ́ kọ̀. Ìgbà tí wọ́n ṣe baptism bí 6 weeks náà la fẹ́ lò ní. Ìgbà tí wọ́n ṣe baptismal class yẹn lọ, wọ́n tún ní program kan, wọ́n wá stop baptismal class yẹn. Èmi sì ti kànú New Testament wípé ẹni tí ó bá gbàgbọ́, Mark 16 nìyẹn, 15, tí a bá sì baptisi rẹ̀, yóò là. Bí wọ́n ṣe wá stop ẹ̀kọ́ baptism yìí, ó wá jẹ́ nǹkan tó wá ń dùn mí lọ́kàn yìí pé èmi tó yẹ pé mo ti ń wò wípé èmi náà fẹ́ ṣe baptism, mo fẹ́ ṣe baptism, pé mo ti ń sọ̀rọ̀ pé ó kọ̀sẹ̀ 2, ó kọ̀sẹ̀ 3, ó kọ̀sẹ̀ 1, wọ́n wá stop ẹ̀ nítorí program kan tí Deeper Life ní time yẹn, 1987. So àwa gbòòrò kan á rí organize kìíní yẹn mọ́ bá ti ń ṣe Jesus Festival ní Àgbàlá Àtúrà nìyẹn. Mo sáde bẹ́ẹ̀, mo fàyè mi fún Jésù. After one week, ibi odò Ẹ̀gẹ́ tó wà níbi Àgbàlá Àtúrà ní Old Ife Road, odò kan wà níbẹ̀ tí àwọn yẹn ti máa ń ṣe ẹ̀gẹ́ nǹkan, wọ́n máa ń ya ìgbẹ́ sókè báyìí. Ibẹ̀ wọ́n sá ti wà bọ̀ láti ṣe baptism fún wa. So ibi ìrìn àjò pé mo di Kírísítẹ́nì, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn sà.
Nígbò wá bẹ̀rẹ̀, bó lẹ́yìn ṣe wá, bó lọ́lọ́run ṣe wá lóyìn?
Asáǹṣe wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ lọ tí mo fi fẹ́ yàwó. Mi ì fẹ́ dárúkọ ṣọ́ọ̀ṣì tí mo darapọ̀ mọ́ nítorí pé ibẹ̀ náà ni wọ́n ti lé mi kúrò. Mi ì fẹ́ dárúkọ ẹ̀ bọ̀ mo sábà.
Sẹ̀lẹ̀ ni, Kérúbù ni?
Rárá.
CAC ni?
Bíi kìí ṣe káàpẹ̀, bíi Pentecostal náà ni ní ṣọ́ọ̀ṣì yẹn. So mo sá darapọ̀ mọ́, mo sá níyàwó. Nígbà mo níyàwó, mo bẹ̀rẹ̀ sí lọ sí, ok, mi ò tí.
Ẹ kọ́ṣẹ́, ẹ kàwé ni?
Mo lọ sí Government Technical College Ọ̀yọ́, but mo ń fi yẹn ṣiṣẹ́ carpenter ni. Ṣọ́ mi ti ń yé yín? Bí mo ti ń ṣiṣẹ́ carpenter yẹn náà, mo ń gbọ́ fìrìnfìrìn wípé ìpè ń bẹ wájú mi. Ṣe àpé ohun ọjọ́ sí mi ò rẹ́ni tí ó tọ́ mi sọ́nà. N kò jẹ́ pé bàbá gan tá wà lọ́dọ̀ rẹ̀ kò fẹ́ kí n ṣe. So kàn sáà ń gba ìmọ̀, mò ń gbàdúrà lọ́tún, mò ń gbàdúrà lọ́sì, bójú ọ̀nà yẹn náà ni mo wà, mi ò kúrò ńbẹ̀. Kí wàá ní tí mò ń sọ ni pé mo sá lọ sí Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì, Àgọ́ Ìwòye.
Mo fẹ́ tẹ̀síwájú nípa ẹ̀kọ́, but accounting náà mú mi fún. So mo sá wọlé, but I was living in abject poverty. Inú àìní ni mò ń gbé.
Kò sówó. Kò sí gá, kò sí go. Bàbá yín ńkọ́?
Bàbá wà.
Wọn.
Bá a ti jáde school cert, náà ti sọ pé àwọn ò lágbára mọ́ o. Nítorí kàgbà fẹ́ ṣe kọ́ lọ́ máa yanjú ẹ̀ láyé ara rẹ̀. After tí mo wá wed tán ni mo wá sẹ̀ lórí ọ̀fẹ́ láti lọ sí yunifásitì OOU, Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì, Àgọ́ Ìwòye. Ṣùgbọ́n àwọn àna mi àní wọ́n sanwó sukùl mi.
Wọ́n mọ̀ nífẹ̀ẹ́ yín gan ni o.
Wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi. Ọlọ́run lò wọ́n fún mi gidigidi. Ọdún àkọ́kọ́ nìyẹn, màá sì lò bí ọdún 5 torí sẹ́sàpù ní part time ni. Nígbòdì ọdún kejì náà, àwọn àna mi náà wọ́n tún bá mi sanwó sukùl mi náà. Nígbò wá di ọdún kẹta, wọ́n lọ bá Ọlọ́run, ṣebí mo ní ọ gẹ́gẹ́ bí bàbá. Àwọn èèyàn wọ̀nyí, wọ́n ti gbìyànjú tó. Mo fẹ́ kí wọ Ọlọ́run gangan fúnra rẹ kó jẹ́wọ́ ara rẹ. Ìfẹ́ lọ bá ẹnikẹ́ni mọ́ láti ràn mí lọ́wọ́ fún owó school fún third year tí mo wà yìí. Mo fẹ́ kí wọ Ọlọ́run gangan kó la ọ̀nà. Bí mo ti sọ fọlọ́run nìyẹn lọ́jọ́ yẹn. So ń gbọ́ dẹ̀ di pé a wọlé school padà ní ló bá di pé exam wọ́n súnmọ́ tí lóko bíi 4 weeks or so, wọ́n ti lẹ draft timetable. Ọ̀nà kankan ọ̀la o. Yìí sì fẹ́ lọ bá àwọn tí ń ràn mí lọ́wọ́, tí ń bá mi sanwó sùkúù.
Ojú ń tì yín.
Ojú ń tì mí, number one. Number two, Ọlọ́run yìí, òun ló ní ayé àti ẹ̀kún rẹ̀ pẹ̀lú ohun gbogbo tó wà nínú rẹ̀. Ṣé tíntín tí ó wà fún mi láti fi sanwó school yẹn, ṣé ni ó wà á ní lára?
Ìgbàgbọ́ yín.
Ìgbàgbọ́ mi nìyẹn, ìgbàgbọ́ mi nìyẹn. Òun ló láyé àtẹ̀kùn rẹ̀. Tíntín mo béèrè fún 4 weeks, wọ́n lẹ draft timetable yìí tí sanwó school. Báwọn yòókù mi ṣe ń prepare for exam, èmi náà ń prepare, but daddy, bí mo ṣe ń kàwé, ìwé òwò rí mi o.
Níbi owó yẹn lọ́kàn yín ń lọ.
Ibẹ̀ ni pé bó o ní ṣe ní di drop out, àbí ó dàgbà tí yẹn bá jẹun yó tán títí wọn bá wá bẹ́kúnbẹ́kún ọ̀rẹ́ tí ọ̀bọ̀ sanwó sùkúù rẹ̀, ọwọ́ á ní pé ọ̀fẹ́ káwọn yẹn ọ̀sán.
Kí wàá ló wá ṣẹlẹ̀?
Asáǹbẹ́tò lọ. Nígbà tó dé school ní ọ̀sẹ̀ kejì, ó tó kù bíi 3 weeks. Ah, lẹ́yìn draft timetable yẹn, ó yẹ kó kan final timetable. Draft náà wọ́n tún lẹ̀. Nígbà tó fi kù bíi 2 weeks, draft náà tún ní. Nígbà tẹ́ exam kù ọ̀sẹ̀ kan ní problem bá tilẹ̀ ní Ọlábísí Ọ̀nàbànjọ University Àgọ́-Ìwòyè náà bá ní managerial problem. Náà bá ní pé for now o, anything tó bá jẹ mọ́ exam, kan suspend ẹ̀ indefinitely.
Ẹ̀yin ò sì kú tí ì sanwó tẹ́lẹ̀.
Bọ́lá ṣe bá mi sí nìyẹn láì tí ì sanwó náírà tẹ́tẹ́lẹ̀.
Ọlọ́mùbọ́ta búrẹ́dì yín.
Bó ṣe rí nìyẹn. So kí n máa fẹ́ fàyọ ni pé ní àkókò yẹn, àwọn tájọ wà ní kíláàsì, wọ́n máa ń pè mí pé kí n wá kọ́ àwọn ní àwọn iṣẹ́ kan. Ọlọ́run fún èmi ní ẹ̀bùn ìmọ̀, pàápàá jùlọ cost accounting, management accounting, operation research. Àwọn courses yẹn wọ́n le bọ́lọ́run fi ro èmi lọ́rùn láti mọ àwọn courses yẹn. Àwọn ẹgbẹ́ mi wá bá mi pé kí n jọ kí n organize tutorial, kí n máa wá kọ́ àwọn.
Lọ́fẹ̀ẹ́?
Wọ́n fún mi ní peanuts, wọ́n fún mi ní nǹkan kéékèèké. Classroom tí wọ́n á ń lò yẹn, so bí mo ṣe ń kọ́ wọn, ẹlòmíín lo next classroom fún tutorial tó náà ti kọ́ àwọn èèyàn jọ. So bí mo ṣe ń kọ́ wọn, ohùn mi dẹ̀ máa ń loud ní bá ń kọ́ iṣẹ́. So bí mo ṣe ń kọ́ wọn lọ́wọ́ yẹn, ẹni tó wà ní next classroom, bí mo ṣe máa ń kọ́ wọn yẹn ló ń gbọ́. Bó ṣe pè mí jọ́ kan nìyẹn pé òun fẹ́ rí mi, pé iṣẹ́ tí mò ń kọ́ yìí, òun ò ní lecturer fún ní tutorial àwọn, wípé kí n jọ sí mo lè máa bọ́ ń kọ́ àwọn ọmọ wọ̀nyí. N bá sọ fún un pé iṣẹ́ kí ni egbò mi ń ṣe tó lóun kọ́ tó lóun ò lè fi àárọ̀ wa omi. Àṣà agree, nǹkan báyìí báyìí máa gbà ó, olóhùn ò lè san nǹkan báyìí báyìí báyìí. 10 weeks lọ́tà fi agree, ó sì lóun máa fún mi ní 30,000, whereas owó school mi gangan 33,000 ni. Wọ́n dẹ̀gbà ká san bíi 27 or 25. Mo sá lọ bẹ̀ ní first week, mo discharge. Mo lọ bẹ̀ second week. Mo á rò pé àwọn ọmọ tí mò ń kọ́ yẹn, wọ́n á lọ bá ọ̀gá yẹn pé tó ẹni tẹ́ gbé wá yìí o, material ni o. In fact, gbogbo ṣẹ́ táwọn rò pé ó lé ó lé ó lé ọ̀fọ̀ wẹ́wẹ́wẹ́ fáwọn ni o. So inú máa yẹn sá dùn sí mi. Wọ́n sá tó fún mi ní additional one course.
Ó jẹ́ two courses tí mò ń kọ́ wọn.
So ó jẹ́ 60,000.
Ó jẹ́ 60,000. So mo lu ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta. Nígbà tí ó fi di bí ọ̀sẹ̀ kẹfà, problem tí OOU nígbà yẹn bẹ́ẹ̀ fi resolve problem yẹn nìyẹn. Wọ́n bá announce wípé tó as from next week, ìpè exam máa bẹ̀rẹ̀. Wọ́n ṣe lẹ final timetable nìyẹn. Mo bá lọ bá ọ̀gá mi, orúkọ ẹ̀ ní Charles. Ẹ dákun o, condition báyìí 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 ni mo fi wá dé ọ̀dọ̀ yín. So wọ́n ń sìn báyìí, nǹkan báyìí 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 òun ló ń ṣẹlẹ̀ o. Ó bá ń pẹ́ kó ṣe problem. Wọ́n sá fún mi bíi 25,000 ní owó mi. Ṣé ẹ mọ̀, I'm a businessman. Mo tún wá ń rò wípé àbí within that one week tí exam wa kù, pé bá kí n fi owó yẹn kí n tó fi yí nǹkan mọ́, bóyá yóò tún double. Sọ̀rọ̀ mi ti yé yín?
Àgbọ́yé.
But everything in life náà pé risk náà ni. Mo lè lówó yẹn bẹ́ẹ̀ yẹn kó di double, mo sì lè lò ó kó há. Kákó mo wá lò ó tó bá há sí àṣọ pọ́lọ́wọ̀n gbàdúrà. Bí mo ṣe sọ létí ọ̀rẹ́ mi kan nìyẹn, ọba yẹn pé kí ló fẹ́ dánwò yìí, tètè wá 2,000 kówó yẹn lọ sanwó school rẹ̀. Bí mo ṣe lọ san owó school mi nìyẹn. Láti ìgbà yẹn lọ tí mo fi jáde kúrò school yẹn, bọ́lá ti ń sanwó school mi ọ̀nà àrà through tutorial yẹn ni, 300 level, 400 level, 500 level, ọ̀nà àrà ni. Nígbà tí ojú ń pọ́n mi nígbà yẹn tí mo sọ fọlọ́run pé kó jọ̀ kó ràn mí lọ́wọ́, mo fi májẹ̀mú kún nígbà yẹn, ṣùgbọ́n mo kàn fi tán Ọlọ́run ni.
Ẹ rò pé tán Ọlọ́run.
Èmi tán ìró, mo mọ̀ mọ̀ tán ni kí n tì wájú.
Ọlọ́run tó rọ̀kàn yín só ṣe é tàn.
Ẹ, ṣe é mọ̀ bóyá wa ṣe mọ̀ bó ṣe mọ̀ gbólóhùn kan tí mo sọ ńgbà yẹn, ńgbà mo kúnlẹ̀ ńjọ́ yẹn tí mo bọ́lọ́run sọ̀rọ̀, òní wípé tó bá lè ràn mí lọ́wọ́ tí mi jẹ́ drop out ní school yìí, tèmi náà ní páálí lọ́wọ́ pé èmi náà lọ sí yunifásitì, páálí mi yìí, certificate tí má gbà ní school yìí, òun ni màá fi sìn.
Pé ẹ ní fi ṣiṣẹ́, Ọlọ́run lẹ́ẹ̀ fi sìn.
Òun ni màá fi sìn. Májẹ̀mú tó ń bẹ láàrin èmi àti ẹni yẹn bọ́mọ kan tán ni.
Ẹ̀yin kàn sọ ọ̀rọ̀ àsọjẹ.
Kí n fi gba Páálí mi sọ́wọ́. N bá gba páálí yẹn sọ́wọ́ tán, èmi náà kù, ọwọ́ mi ló kù sí.
Ẹ̀ ń rò lọ́kàn yín pé ṣé ń gbà ń bá gba páálí ní mo bí ń fi ṣiṣẹ́.
Ah, hey, mo júbà rẹ Ọlọ́run Olódùmarè. So bí ó ti di final year báyìí tí à ń kọ project tí à ń náà ikú mi ń dùn wípé tó àti parí báyìí o, ká máa ṣiṣẹ́ accounting lókù torí accounting la ṣe. So bí wọ́n bá ti ń wá accountant, so káwọn náà ṣe nǹkan kan gbá bẹ́yẹn mọ́ra wọn. Bẹ́ẹ̀ lòun yẹn tọ́ mi wá wípé májẹ̀mú tí mo dá lọ́jọ́ sí.
Wá sọ.
Èmi ò dákọ pé mi dá májẹ̀mú o.
Ẹ̀yin kàn sọ nínú àdúrà.
Mo kàn sọ ni Tó o bá fi lè ràn mí lọ́wọ́ tí mo parí education, tèmi náà di graduate, pálí yìí ló ń fi sí ọ ní ìdá kọ pé mo bọ́lọ̀ ń dá májẹ̀mú.
Pé màá tiẹ̀ máa sìn ń sìn ọ́.
Lọ́ba lóun yẹn bá dé wípé májẹ̀mú mi kì í wá mú ṣe. Ah, májẹ̀mú bíi ibo èmi àtọlọ́run àjọ ní májẹ̀mú kankan. Mo wá rántí time kan tí ń rówó school san, tí mo ní ní lọ bá anybody, Ọlọ́run yìí ní kó ṣe nǹkan báyìí, tó bá fi lè ṣe. Ah! Mo wá rò wípé ìmọ̀pọ̀ lọ́n gbọ́ nǹkan tí mo sọ lédè kan ṣá. Gbogbo ibi tí mò ń gbé pálí mi dé, ìrìnsẹ̀ fi ṣe o.
Àti iṣẹ́ tíṣà ni o, àti iṣẹ́ báńkì ni o, Àti iṣẹ́.
Àní ìrí kankan. Ìrìn kankan. Ibi mo tí ágẹ́ sọ̀rọ̀ ara mi pé kí àwọn wòlíì ó gbàdúrà fún mi, nǹkan nǹkan ẹgbẹ́ àwo, wọ́n wá fi yé mi pé kí n lọ kọ́lẹ̀ pé páálí yìí n lè fi ríṣẹ́. Èmi ò mọ implication nǹkan tí mo ṣe nígbà yẹn.
Ìbá tiẹ̀ jẹ́ iṣẹ́ ₦20,000.
Any amount, wọn tẹ̀lé fún mi ṣe 20,000, màá ríṣẹ́ gidi gbà pẹ̀lú pálí tí mo ní lọ́wọ́ àti experience tí mo ní àti ẹ̀wà rí kankan. Pé mi náà ṣe wá wòye wípé ó dàbí collateral security, kí èèyàn yáwó báńkì kó fi nǹkan ṣe collateral, ṣé mà pé àti gbà padà Yóò lè díẹ̀, àfi tí èèyàn bá sanwó wọn tán.
yóò lè.
So bí kìíní yẹn ṣe bó ṣe rí lójú mi nìyẹn. Lédè kan ṣá, mi ì sá lórí ọ̀fẹ́ àti fi pálí yẹn ṣiṣẹ́. So mo sá wá ìrìn àjò business kéékèèké bí mo ti ń ṣe lọ nìyẹn.
Ṣé ń fọkàn bá ètò yìí bọ̀? Nígbà tẹ́ ẹ wá gbé páálí dání, tẹ́ ẹ wáṣẹ́ títí tẹ́ ẹ rí, kí lẹ wá pàpà yọrí sí, bó lẹ fàdàgbárọ̀ sí?
Ẹ ńgbà tí mo jáde tí mo gbàdúrà, níta sọ fún mi ni pé ìpè wà lórí mi.
Ìpè.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n church tí mò ń lọ, wọn ò gbàgbọ́ nínú pọ́lọ́run máa ń pè èèyàn.
Ìyẹn.
Mi ì fẹ́ dárúkọ church tí mò ń lọ.
Dípà.
Dípà kọ́. Gbogbo yẹn mo kàn fi Dípà wọlé ńgbà yẹn ni. Mo lọ CAC àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbà mo kó láwọn churches yẹn, mo darapọ̀ mọ́ church mi. So àwọn yẹn ò gbàgbọ́ wípé Ọlọ́run máa ń pè èèyàn. Àìsàn dà mẹ́wàá, a kì í lùlù, a kì í jó, a kì í pàtẹ́wọ́. Sọ̀rọ̀ mi ti yé ń sìn báyìí. So oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn ni wọ́n fi ní ẹ̀kọ́ tán ti fi kọ́ wa pé
Ẹ ṣe kó mọ.
Àtẹ̀mọ́ arúgbó wọn yẹn a máa ń ṣe lọ́dọ̀ tiwa bọ̀, gbogbo pé Ọlọ́run máa ń pè yàn yẹn, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Nígbà tí wàá sọ fún mi pé mo ní ìpè, mo á lọ bá àwọn alàgbà chọ́ọ̀chì pé ohun kan tọ̀ mí wá o, bí mo ṣe parí university degree mi o, pé májẹ̀mú tí mo jẹ́ pé kí n bọ́ lọ́run mo ṣe bí mo dẹ̀ sọ náà ni wípé tó ń fi pálí ṣiṣẹ́ fún Ọlọ́run. Ní ìsìn báyìí, mo fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n Olúwa ní kí n jáde ni, pé kí n ṣe ibi tí mo wà ni màá ti ṣe, nítorí pé ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpè. Wọ́n wá ń sọ fún mi wípé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tán fi kọ́ wa pé kò sí nǹkan pè ní ìpè, pé Ọlọ́run ò kì í pé èèyàn. Gbogbo àwọn wòlíì tẹ́ ń wò yẹn, ẹ̀kọ́ tán fi kọ́ wa ni pé 419 ni wọ́n. Gbogbo wọn ọ̀run ni wọ́n, ọ̀run àpáàdì ni wọ́n ń lọ. Àwa tá a wà ní chọ́ọ̀chì, ibi tá a wà nìkan, àwa nìkan là ń sin Ọlọ́run.
Tẹ máa rí ìjọba ọ̀run.
Tá a rí ìjọba Ọlọ́run wọ̀.
Kí àwọn yòókù yẹn, wọn ò mọ Ọlọ́run.
Wọn ò mọ Ọlọ́run, àwa nìkan la mọ Ọlọ́run. Wọ́n sọ fún wọn wípé mo fẹ́ kúrò. Wọ́n wá ní pé mi ò lè kúrò nínú chọ́ọ̀chì bẹ́ẹ̀ yẹn, wípé àwọn máa disfellowship mi ni. Ẹ lè disfellowship mi nígbà tí mi ò ṣàgbèrè, mi ò mutí, mi ò kówó jẹ. Wọ́n bá ní pé ọ̀dà náà, àwọn tó fẹ́ ṣe confirmation kan. Wọ́n wá fún mi note lọ bá doctor kan ní UCH ní psychiatric department. Doctor yẹn jẹ́ Dr. Adékúnlé nígbà yẹn. Mo sá lọ bá. Nígbà mo dọ́dọ̀ rẹ̀, ó béèrè orúkọ mi. Níjọ́ yẹn mo mọ̀ pé àwọn tí ń tọ́jú wèrè, àwọn náà bí wèrè náà ti ṣe máa ń ṣe. Lédè kan ṣá, kí n má bàa torí time, kí n má bàa gba time yín púpọ̀. Ẹni yẹn sáà mi léèrè oríṣiríṣi question. Àṣé ó observe mi ni. Bó ṣe ń pé, "What is your name? And when do you say kinní kan? How do you say kinní kan?" Tí sáà ń jágbe, ó ń mọ̀ pé ó ń study reaction mi ni.
Àlẹ́ ń wò kí
At the end of the day, ọba ní pé, "Mr. Man, the way mo ṣe observe yín, yín rò pé nǹkan kan ṣe yín. Daddy ẹ̀ mọ̀ tí èfún mi lóògùn ẹ̀fà abẹ́rẹ́ gún mi." Ó ní kò ní di abẹ́rẹ́. Ó ní psychologically, bóun ṣe ń bi mí léèrè question yẹn, kápẹ́ mo ní mental or psychiatric problem, ó lóun ti máa detect pé kí ló ń happen. Máa ní pé ní church yìí wa, wọn gbàgbọ́ pé Ọlọ́run máa ń pè èèyàn. Ọlọ́run sì pè mí pé kí wọ́n máa ṣiṣẹ́ fún un. Ó ní, "Is that the reason why you came here?" Mo ní bẹ́ẹ̀ ni sir. Ó ní, "You are not our patients." Yẹ pé o kì í ṣe psychiatric patients, pé whatever God has asked you to do, go and do it. Mo á padà lọ bá àwọn alàgbà church. Àwọn kan tẹ̀ ti pe doctor yẹn wípé kí ni result nǹkan kan bẹ́yẹn mọ́ra wọn o, pé ẹni yìí kò ní problem kankan. Mo wá ní mo wá fẹ́ máa lọ, wọ́n bá pé mi ò lè lọ. So wọ́n á fún mi ní letter of this fellowship. Àwọn mẹ́jọ ló sign rẹ̀. So wọ́n ní pé àwọn family Sátánì lọ́wọ́ fún ìparun, ká lè bá jèrè ọkàn mi nígbà kẹyìn dá. Ìyìn ṣàgbèrè, ìyìn jáde, nkówó yín jẹ, ẹ sá fún mi letter of this fellowship. Bí mo ṣe gbà báyìí, mo wá orí òkè kan tí mo lọ gbàdúrà, Olúwa o, èmi ìsẹ̀ntàn fi rí o, tíjọ́ àsọpọ̀ ń yẹra fún pé wọ́n falẹ̀ Sátánì lọ́wọ́. Sátánì kí n tèmi àti ẹ papọ̀. So iṣẹ́ ìrìnàjò iṣẹ́ ìrànṣẹ́ mi, bí mo ṣe kó ní church yẹn, bí mo ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. Along the line,
Ẹ sì rí bọ́mí nù àwọn
a gbọ́dọ̀ any church tó bá ti ń bọ̀, bá ti dé church tí mò ń sọ yìí, wọ́n á tún ìbọn mi ṣe fún ọ, torí àwọn ibi tó ti ṣe tẹ́tẹ̀lẹ̀ yẹn, àwọn yẹn ọ̀run àpáàdì làwọn ń lọ, bọ̀dọ̀ tí wọ́n nìkan ní géètì síjọba ọ̀run. So mo sì rí bọ́ mi níta kí n tó débẹ̀. Nígbà mo débẹ̀ náà, mo sì rí bọ́ mi again náà láti join church wọn. So bí mo ṣe bọ́ síta nìyẹn. Along the line, bí mo ṣe bẹ́ síta ni mo pàdé wòlíì kan tó jóbìnrin. Wòlíì yẹn, mo like white garment ní, nítorí pé òun náà gbé òtítọ́ dání. Mo wá ń bá rìn. Níjọ́ kan ló kàn pè mí ni wípé, "Pásítọ̀, sódà kóun níṣòro kẹ́ ẹ máa wò ó ràn. Ìyá ìyá àdúrà, irú ìṣòro wo lẹ ní?" Ẹ bá ní pé ọmọ àwọn tí mò ń wò yìí, 32 years old ni. Ó lọ yunifásitì, ó dé throughout yunifásitì, kọ̀rọ̀ pín tí ó pé o. Àwọn aláàjì ìdánilẹ́yàwó bíi méjì mẹ́ta, àwọn ni wọ́n ń pè pé àwọn gbàlè fún un, ọmọ yẹn wà jẹ́ ẹni tó sì kẹrin. Ìyàwó sọ fún mi pé virgin ni, pé kò tí ì mọkùnrin rí. Ah, Màmá, ó yẹ pé ọmọ yẹn wá fún mi. Ìyá bá pè wá. Bọ́mọ yẹn ṣe dé wájú mi báyìí, ọkàn wò lẹ́wọ̀ ní lọ́ba kúnlẹ̀. Ah, n bá gbàdúrà fún nígbà mo gbàdúrà fún tán, mo bí láwọn ìbéèrè kọ̀ọ̀kan pé, bó o lo ti ṣe gbogbo àwọn lecturer àti ọmọ pé kí ọmọbìnrin tó bá fàyìn bí rẹ̀ wá rí àwọn ní alẹ́ bí aago 6, aago 7, aago 8 lálẹ́, ọgbọ́n wo ló ta sí? Ó ní lecturer kan ò ní kóun wá bá òun o. Ọ̀dà náà, wọ́n máa ń fún yẹn l'assignment in school ní yunifásitì.
Tí wà tọ̀rẹ́ rẹ̀ ó jọ ṣe.
Ẹ tó yẹ pé àwọn ọkùnrin kan sọ wípé má worry, wá sọ̀sọ̀dọ̀ mi, tó yẹ pé láti ibẹ̀ yẹn lọ, kò sí tí mo sọ ti yé yín. Onírúurú rẹ̀ ọ̀sẹ̀lẹ̀ rí wípé ní wọ́n bá fún wọn assignment in school, àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀hún náà làjọ máa ń ṣe assignment. Màmá ẹ̀ sọ wípé ọkùnrin kankan ò tí ì bó o ní, ó ní pé virgin lòun wà at 32 years. Ó ní bẹ́ẹ̀ ni sà. Ó sọ̀rọ̀ fún yín pé ọ́, ó ní ọ̀rọ̀ kan pé òun ṣé pint lọ́wọ́ àbí bọ́ àbí ẹ̀ tight?
Àbí tight.
Àbí níkà? Ó ní pint ní bẹ́ńdì òun. Ọ̀ya, wọlé lọ, lọ change, kó wọ ṣòkòtò tàbí níkà tàbí kó wọ tight. Bọ́ ọmọ nǹkan tí mo fẹ́ ṣe o, bọ́ sáà mọ̀ pé ìrànṣẹ́ Ọlọ́run ni mí. Bọ́mọ ẹ ṣe wá wọlé lọ, torí church wà ń bí, mission wà ń bí, bó ṣe wá wọlé lọ, yẹ́ ẹ̀ wá ń sọ̀rọ̀ kan fún mi pé pásítọ̀, òun ti mú ọmọ yìí lọ sí ọ̀dọ̀ pásítọ̀ kan ní òkè odò ń bẹ́hùn, wípé iye owó tí ọ̀nà àwọn pásítọ̀ ti sọ, ṣùgbọ́n tí ń bà wọ́n lẹ́rù ni pé ní tí wòlíì yẹn sọ, ó ní wípé ọmọ yẹn wà á, òun máa parí iṣẹ́ fún láago 1 òru, wípé tí wọ́n bá ti tan àwọn candle yẹn sílẹ̀, tí wọ́n bá ti tàn round báyìí, ọmọ yẹn yóò wé white, aṣọ white, àwẹ̀ máa yà, kò ní wọ̀ nǹkan kan sábẹ́. So òun ọ̀ wá ṣiṣẹ́ yẹn fún tí ṣiṣẹ́ ìṣẹ́gun. Ìyá lóun wá béèrè pé àwọn mélòó ni ó wà ń bẹ pẹ̀lú rẹ, àbí ṣé òun tó ń jẹ́ ìyá rẹ̀ náà lè? Ah, wòlíì ní rárá o, ọmọbìnrin nìkan àti òun nìkan làwọn jọ wà ní ṣọ́ọ̀ṣì yẹn. Wá ní pé ọlọ́mọdé àdáràn, wòlíì àti lọ́ọ́ ràgàbo ọmọ àwọn olóru ẹ ká sì lọ́ọ́ bá sùn lẹ́yìn ìgbà tí àwọn òbí mẹ́ta ti ń bẹ ńlẹ̀ fún wòlíì, kọ́mọ́ tó wá sí kẹrin ló wọ́n fi jẹ́ kọ́ ọmọ àwọn lọ sí ọ̀dọ̀ wòlíì yẹn. Mo wá sọ fún màmá yẹn, mo ní màmá, ẹ má worry, gbogbo tí n bá ṣe fún ọmọ yín, ojú yín bí náà ni màá ti ṣe. So kí n sì ní ṣe nǹkan tí ó dà láàmú tàbí tí ó pa lára. Yàrá ń pé ah, pásítọ̀, ò ṣe, ò ṣe, ò ṣe. Ọmọ yẹn tí mo ní kó lọ wọ níkà àbí tight, bó ṣe wọlé dé nìyẹn. Mo sáṣẹ deliverance fún ẹ̀mí yẹn, sá pariwo.
Nínú rẹ̀.
Nínú rẹ̀, ẹ̀mí yẹn dẹ̀ jáde.
Ẹ̀mí tí ò jẹ́ kó rọ́kùnrin pè.
Odidi ẹ̀mí ni wọ́n fi ràgàbò. Tọkùnrin bá ti fẹ́ pè, sọ̀rọ̀ mi ti ń yé yín, nǹkan bíi àgọ́ arúgbó, sọ̀rọ̀ mi ti yé yín, yóò gbé wọ̀ ní táìmù yẹn. Tọkùnrin yóò sọ pé ọmọ yìí ò tiẹ̀ fáìn. Odidi ẹ̀mí ni mo ṣe deliverance, ó dẹ̀ free. Mo wá sọ fún pé Olúwa sọ fún mi pé it is settled. Nígbà mi wá délé lálẹ́ ọjọ́ yẹn tí mo wá sùn, mo wá lálàá, mo rí kí mo wà nínú igbó kan, bí àánú igbó ni ibẹ̀, gbogbo ibẹ̀ sá dúdú, kò sí lé ń bẹ̀, ibẹ̀ sá dúdú, very thick place. Èmi nìkan mo bẹ̀ o, mo kàn ń já lọ, já o, já o, já o, já o, já o, já o. Bọ́n gbà tí máa padà kúrò nínú igbó yẹn kí mo fẹ́ jáde, mo rí pé mo mú ọmọbìnrin kan dání. Mo wá fà á, mo wá ń fà á bọ̀, mo sá ń fà á, mo wá tẹsẹ̀ mọ́rìn, torí ibẹ̀ kan dákẹ́ lọ ní, kò sí lé, kò sí nǹkan kan. Mo ṣe wá ń fà á bọ̀ yẹn, mo bá gbọ́ ohùn kan wípé tó pé kí n ju ọmọ yẹn sílẹ̀. Mo ní ẹ̀yin kọ́lẹ̀ rán mi ń ṣẹ́ o, ẹni tó bá mi sọ̀rọ̀ ní àlá yẹn, mi ò rí o. Bóun tí mo gbọ́ ni pé ju ọmọ yẹn sílẹ̀. Mo ní ẹ̀yin kọ́lẹ̀ rán mi ń ṣẹ́ o, mi ò lè jù sílẹ̀. Ju ọmọ yẹn sílẹ̀, ẹ̀yin kọ́lẹ̀ rán mi ń ṣẹ́ o. Tó bí a ti ń sọ lèmi náà ètí mo sọ di ojú ayé nìyẹn. Bí mo ṣe wá lajú báyìí, mo wá rí i pé ah, ọmọ tí mo ṣe deliverance fún, bóyá àlá rẹ̀ ni mo lá yìí tán pé ẹ kí n fi sílẹ̀, tèmi sọ pé ẹ̀yin kọ́ lè rán mi, ẹ̀yin lè fi sílẹ̀, tajọ́ ń argue, tajọ́ ń argue, tajọ́ ń argue, mo sì deliver rẹ̀. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ ní táìmù yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Bí mo ṣe mú ọmọ yẹn bọ̀, nǹkan kan jábọ́ láti abẹ́ rẹ̀ láàrin tẹ̀ méjèèjì. Ṣùgbọ́n torí ojú tó ń kán mi wípé kí n sá fà kó sá kúrò ní ibi tó, mi ò rántí mú Tó jábọ́ yẹn.
Tó jábọ́.
Tó ń gbà mo wá lajú lójú àlá yẹn ni mo wá rí i pé ah, lóòótọ́ ni màá gba ọmọ yìí o, ṣùgbọ́n kò ní lọ́mọ láyé. Ìtọ́ jábọ́ lójú ìran yẹn, nǹkan tó túmọ̀ sí nìyẹn.
Wọ́n tún wá sọ gbólóhùn kan nígbà tí màá fi kúrò nù igbó dúdú yẹn. Wọ́n ní pé àwọn ń bọ̀ wá rí mi. Kò wá yé mi pé ẹ̀ ń bọ̀ wá rí ìróhùn ìyẹn tí ń bá mi sọ̀rọ̀ mi ìróhùn rẹ o. Wọn àdẹ sọ pé máa rí ẹ bá sọ fún yàn pé wàá rí ìyẹn tí mo tún yẹn pé wọ́n fẹ́ sí yẹn jàǹbá ni. Wọ́n láwọn ń bọ̀ wá rí mi.
Pé a ríra o.
Á ríra. So lédè kan sá, ọ̀pẹ̀ sígbà yẹn, ọmọ yẹn sá rọ̀kọ̀, wọ́n sá fi tìjọ wedding, wọ́n dẹ̀ fi mí sí orí program fún wedding. So nǹkan tó jábọ́ ní abẹ́ ọmọ yẹn lọ́jọ́ yẹn, àwọn májẹ̀mú kan wà tí mo fẹ́ lò nígbà bá ń ṣe wedding tí màá fi gba kíní yẹn padà fún ọmọ yẹn, nítorí pé marriage was instituted by God. Ọlọ́run ló ṣe àgbékalẹ̀ ní tá a pè ní ìgbéyàwó. So ibikíbi náà bá ti ń ṣe ìgbéyàwó yẹn tó tún wá ní ọlá bí tọmọ yẹn ṣe ní ọlá, àwọn agbára kan, àwọn àṣẹ kan máa ń sọ̀kalẹ̀ tíyàn tó lè lò láti bá Ọlọ́run sọ̀rọ̀ níbẹ̀. Gbogbo àṣírí wọ̀nyí ń lọ ọ̀dọ̀ afá kankan, wòlíì kankan o, fúnra Ọlọ́run ní fún mi láwọn àṣírí yìí.
ló kọ́ yín.
So mo wá ń sọnù ara mi pé tó bá ti jọ wedding yẹn báyìí, ní tí ọmọ yẹn sọnù, màá gbà fún lọ́jọ́ yẹn. Wọ́n forúkọ mi.
Pẹ̀lú agbára ẹ̀mí mímọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn àyájọ́ kan bẹ́nu Bíbélì tó lè bọ́ odidi ìlú jẹ́.
Àkíkà.
Bó ṣe rí nìyẹn nínú bí tá à ń gbé lọ́wọ́ yìí.
Lóòótọ́.
Bó ṣe rí nìyẹn, gbẹ́ni tó lọ́n bá fi hàn ni. Then a kì í lò láti fi ṣèkà, mò ń lò láti fi tú àwọn èèyàn sílẹ̀ inú ìgbèkùn ayé ní tí mo ń lò.
Nígbò wá dọjọ́ wedding, kí ló ṣẹlẹ̀?
Ọjọ́ wedding wẹ̀, 2 weeks before the wedding, mo ti sick.
Bóyá ẹ ṣe wàhálà tó pọ̀, malaria bí?
Bẹ́ẹ̀, malaria náà ni àsámọ̀ nǹkan tí ń ṣe mí. Mo sábà lè fún ìdí ọ̀sẹ̀ 2. December 10, 2016 ní ọjọ́ wedding ọmọ yẹn tí mo ti lérí lọ́kàn mi. Ń sọ fún yẹn o, eré la mọ̀ pé wọ́n sá ń rógùn, wọ́n ń ra gbá, wọ́n ń ra wo. Nígbà tí ó fi ku tí wedding kù bí one week, yìí mọ̀ bóyá ayé ni mo wà, bóyá ọ̀run ni.
Ṣé ẹ lè rántí ọdún náà fix wedding sí?
December 10, 2016. Mo rántí, December 10, 2016. So nígbà òkú bíi one week yẹn, mo ti mo ìmọ̀ bóyá ayé mo wà, bóyá ọ̀run ni mo wà. Omi kàn jáde, omi kàn sáà ń jáde látara mi, yìí lè jẹun mọ́. So omi kàn sáà ń jáde látara mi just anyhow ni. Ní gbogbo time yẹn, orí bẹ́ẹ̀dì yàrá mi ni mo wà o, ṣùgbọ́n mo ti rí ara mi ní realm mi tí mo dá jókòó, èmi nìkan. Mi ò tí ì kú, ṣùgbọ́n èyí tó ju ìlàjì lọ́nú ẹ̀mí tó ń gbé ara mi, ẹ̀mí mi ti kú o, bọ̀ kò tí ì kúrò tán. Bọ̀ àgọ́ yẹn, mo kàn láì dání. Ìyàwó mi tí wọ́n sẹ́ pé àwọn àbúrò mi, ẹ wá wo last minute yẹ o, kó tó di pé yọ ọ́ dàkẹ́ o.
Omi ń jáde lára yín.
Omi kàn ń já, mo kàn ń sun omi jáde lára ni. Gbogbo ara mi kàn sun, ó kàn ń sun omi jáde ni. Àìsàn bẹ́ẹ̀ yẹn ò ṣe mí rí, ìrìnrú ẹ̀ rí. Ní realm bí tí mo wà yẹn, mo dájú kò bẹ́ẹ̀ ni, èmi nìkan ni o. Ibẹ̀ wá tutù mọ́ mi, kò sí problem kankan tí mo ní bẹ̀. Bí mo ṣe rí bàbá kan nìyẹn, ó wọ aṣọ funfun lọ́ba dé. Ó lóun ní iyì tó máa ń gbé ikú mì.
Lójú àlá?
Bẹ́ẹ̀ ni, ní realm tí mo wà yẹn ni o, kì í ṣe àlá.
Ojú àlá lẹ ti ń rí rẹ̀ yẹn?
ẹ Ẹ mi ò sí, mo lie down sórí bẹ́ẹ̀dì mọ̀, kì í sèmi mo wà lórí bẹ́ẹ̀dì mọ́. Ní tá à ń pèlè mi gangan ti kú lórí bẹ́ẹ̀dì. Ayé mi ni mo ti bára Bẹ́ẹ̀ ni.
Lẹ bára yín. Kì í sì ṣàlà.
Àlàkọ́, èmi nìkan mo wà.
Ó dàbí wà pé ẹ̀ ń ríran.
Kì í ṣèran.
Ẹ ríra yín pé ẹ pín sí méjì. Ìkan wà lórí bẹ́ẹ̀dì.
Something like that.
Ìkan wà ń bò míì tẹ́ ẹ mọ̀.
Ìkan wà ń bò mí, bẹ́ẹ̀ ni. So mo wá ní bàbá yẹn wá wọṣọ funfun, ó wá nípò ní iyè tó máa ń gbé ikú mì. Bó ṣe gbé mi nìyẹn. Ọkàn la inú ẹ̀ báyìí ni. Ó bá gbé mi sínú rẹ̀, ó bá pa inú rẹ̀ dé padà, kò bá mi sọ̀rọ̀ kankan.
Ibo wa panú ẹ̀ déhùn, ibo lẹ bára yín?
Bí mo ṣe bára mi lórí bẹ́ẹ̀dì nínú yàrá mi padà nìyẹn. Mo kàn lajú mi, mo lajú báyìí, inú ìyàwó mi ti ń dùn pé, ah, ẹ̀yin lágbájá, ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ìgbà wo.
So, ẹ lajú gan tẹ́lẹ̀ mọ́?
Ìyìn lajú tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ sọ̀rọ̀ mọ́?
Ìyìn sọ̀rọ̀ ọ̀rọ̀ wẹ̀.
Ẹ kàn pajú dé, omi sì ń dà lára yín.
Mo sá láì dàgbà.
Ẹ lò tọjọ́ mélòó lórí bẹ́ẹ̀dì?
Bí one week.
Bí ọ̀sẹ̀ kan.
Kan ni.
Lẹ́ẹ̀lẹ́ jókòó, lẹ́ẹ̀lẹ́ rìn?
Ó yìn lè dìde, ìyìn lè ṣe nǹkan kan bí mo ṣe wà ní.
Àwọn á ń fún yín lábẹ́rẹ́?
Abẹ́rẹ́, wọn fún mi lábẹ́rẹ́.
Wọn àtọ́jú yín rárá?
Ẹ bí wọ́n fẹ́ gbé mi lọ sí hospital gan nígbà yẹn gan, kò sówó.
Inú ìpọ́njú lèmi àti ìyàwó mi jọ ń gbé.
Wọ́n kàn
Bí mo ṣe wá lajú padà ní orí bẹ́ẹ̀dì yẹn báyìí, ní tí mo kọ́ béèrè ni pé kí ni date òní? Wọ́n wá sọ fún mi pé December 12. Ah, mo kàn pick lẹ́ẹ̀kan náà ni wípé wedding ọmọ yìí tí mo ní mo fẹ́ attend, December 10 ni. That means pé wọ́n ti ṣe wedding ní bí ìjẹta. Mo ṣẹ̀ wá lajú lẹ́nu. Bàbá, ayé ń bẹ.
Ayé ń bẹ.
Ayé ń bẹ. Kápẹ́ wọn sọ fún mi pé máa rí i, máa ti tún Máa ti tún ara mú bọ̀.
Ẹ ti túnra mú.
Wọ́n nípa máa ríra tí yàtọ̀ sí ń bí pé ó rí àti á ríra.
Wọ́n á fira wọn hàn yín ni.
Wọ́n wá fira wọn hàn mí ni.
Kẹlẹ̀ mọ̀ pé àwọn wà.
Bí mo ṣe lajú nìyẹn. So nígbà tí ìyá gẹ̀yẹn sáwà bá mi, ó wá mi wá, bó ṣe wá rí mi báyìí ló ká ọmọ rẹ̀. Ah!
Ìyẹn lẹ́yìn wedding.
Lẹ́yìn wedding. Pásítọ̀, mo ní kí n wá wọ̀ ní pé àríyànjọ wedding, nǹkan kan bẹ́ẹ̀ mọ́ra wọn. Àwọn ọmọ nǹkan tí ń ṣẹlẹ̀, wọn mọ nǹkan tí ń ṣẹlẹ̀.
Ṣé wàá ṣàlàyé fún wọn pé ń báyìí ṣẹlẹ̀?
Ìyìn ṣàlàyé fún wọn. Èmi ti mọ̀ pé ọmọ yẹn yóò ṣe wedding yẹn, yóò rọkọ, ṣùgbọ́n tó jábọ̀ yẹn ni mo Ní mo bẹ́ẹ̀ ni kọ́lọ́n kó wá bá mi ṣàánú rẹ̀.
Ọmọ. Tó ti wá bímọ báyìí?
Kọ́lọ́n kó bá mi ṣàánú rẹ̀. Bí mo as at last year tí mo sì gbúrò rẹ̀, so kò tí ì bímọ. Kọ́lọ́n dákun kó lo àwọn ọ̀ràn, bí ò bá lè lo èmi, kó lo ẹlòmíì, kọ́mọ yẹn náà kó rí ọmọ gbẹ́jọ́. Àti pé ìyá rẹ̀ tí ń bá sáré káàkiri yẹn náà, tèmi mọ̀ yẹn, kí ló ìyá yẹn náà dùn, kó náà gbé ọmọ ọmọ ẹ̀, kó náà gbé lọ́wọ́ báyìí, á jẹ́ ìdùnnú, á jẹ́ ìdùnnú. So ìrìn àjò tọlọ́mọ yẹn, ibi tí ó ṣàyọrí sí ni.
Iṣẹ́ ìyanu àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ gbọ́wọ́ yín sínú.
Ònu àìmọye míì lọ́lọ́run ti ṣe, ṣùgbọ́n ẹ̀kan tó tún wá dàbí rẹ̀, òun náà ni tóbìnrin kan tó pè mí látèkìtì. Ó lóun ní ahọ́n méjì. Mo ní kí lẹ wí mà? Ó ní ahọ́n méjì lòun ní, òun ní kan lókè tó ń fi ń sọ̀rọ̀. Ìkókú yẹn, time tó ń bá panu òun dé tóun ò sọ̀rọ̀, ìkókú máa ń sọ̀rọ̀, ọ̀rọ̀ bílísì máa ń sọ.
Àwọn tó bá yí ká wọ́n gbọ́.
Àdí ń gbọ́.
Àbò nìkan ní
Òun ò ní gbọ́. Àwọn tó yí ká yẹn, àwọn ni ó gbọ́. Àwọn tó yí ká yẹn ni ó wá sọ fún pé nǹkan tó sọ ni, nǹkan tó sọ ni.
Ohun rẹ̀ náà ni ó sì fi sọ.
Òun rẹ̀ náà pé òun ò máa sọ bẹ́ẹ̀, òun ò máa sọ bẹ́ẹ̀, bó débí bó dán, bó débí bó dán, the same thing ni bó ṣe pè mí nìyẹn. Ó sábà bá mi ní church ní Bàdékù. Ẹ̀rù ò sì bá èmi. Olúwa ti sọ fún mi pé ohunkóhun tán bá gbé wá, mi ò gbọ́dọ̀ bẹ̀rù, mi ò sì gbọ́dọ̀ reject. Bí mo ti ṣe deliverance fún nìyẹn o ní ọjọ́ Friday. Àárọ̀ Sunday ló pè mí pé, "Daddy, ogun yẹn ti ṣe." Àfàìmọye àwọn nǹkan mìíràn tọ́lọ́run ti gba ọwọ́ mi ṣe.
Ẹ̀yin náà ti wá dájọ́ lẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni bàbá mi, mo ti ní ìjọ, mo ní church, mo dẹ̀ ní Bible college. Bọ̀ kí n tó parí ìtàn ọmọbìnrin tí mo sọ wípé mo ṣe deliverance fún yẹn, bàbá kan wà, bàbá Sàlàwù, Èsìkẹ́ Sàlàwù, wòlíì tó jingiri nìbàdàn ni. Wọ́n kàn wá bá mi rajà ní ṣọ́ọ̀bù mi ní Gbági Tuntun.
Ah, ẹ ń ṣiṣẹ́?
Ah, mo níṣẹ́ tí mò ń ṣe, mo ń ta foam. Mo ká foam ni mo ń tà ní Gbági Tuntun.
Sọ fún atẹ́lẹ̀.
Ah, mo ń ta foam. So wọ́n kàn wá bá mi rajà. So mo ti nígbà tèmi náà tí mò ń wá bí màá ti ṣiṣẹ́ ìrànṣẹ́, mo ti dọ́dọ̀ wọn rí, tán sọ fún mi pé, táwọn kan sọ fún mi pé àwọn tó sì ń pín ìbí oṣù kan gan, wọn ì rí bàbá. Ìpè mi wá dé ń sìn máa ní kí mo fẹ́ rí bàbá sí pé kò pọ̀ síbò àti rí bàbá. Bàbá yẹn tí mo wá nígbà yẹn tí mi ò rí, Ọlọ́run wa mú wá sí ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi, ó wá bá mi rajà ẹ̀kínní, ẹ̀kejì, ń gbọ́dọ̀ lẹ́ẹ̀kẹta ló wá kàn sọ fún mi ni pé ẹni tó wá lọ ń jọ́sí tí ò rí, mo wá fà láti ibi tó wà, mo wá fà wá sí ṣọ́ọ̀bù rẹ, o ò lè lánà rẹ kó o béèrè fún orí ọ̀fẹ́. So third time bàbá yẹn wà báyìí, mo kàn béèrè fún orí ọ̀fẹ́ láti rí wọn ni. Ẹni á sọ fún mi pé ṣé ò sick, pé gbà wo ni mo sick? Mo rántí pé ẹ 2016 ni mo mọ̀ sick, nǹkan kan bẹ́ẹ̀ mọ́ra wọn.
Nígbà tí ọmọbìnrin yín tó fẹ́ ṣèyàwó.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Wọ́n á sọ pé gbogbo time tí mo wà lórí bẹ́ẹ̀dì yẹn, pé wọ́n ti pín ẹran mi. Mi ì gbọ́ rí wọn. Bàbá yẹn ló sọ fún mi pé wọ́n ti pín ẹran mi, pé Jésù Tó gbé mi sínú ẹ̀ yẹn, ó ní mo fi wà láàyè dòní, pé kò wá sí reason míì tí mo fi wà láàyè o, kí n má wo ṣọ́ọ̀bù mi bó ti rí gàgàrà yìí, wípé bá mo fojú wò pé mo ti dolówó ọlọ́lá báyìí. Olúwa sọ wípé n tóun ó fi sọ mí di olówó kọ́ mo jókòó tì í o. Inú iṣẹ́ ẹ̀, gbogbo nǹkan tí máa dá láyé pátápátá, òun Ọlọ́run òun ti pákéjì ẹ̀ sínú iṣẹ́ ìrànṣẹ́. So oore tí bàbá Sálàwù yẹn tó ṣe fún mi nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn náà wá múra sí iṣẹ́ ìrànṣẹ́. So mo ní ṣọ́ọ̀ṣì, mo sì ní Bible school.
Lẹ́yìn ìgbẹ́ wa ti ṣe yẹn tó fẹ́ dàbí gbà pé ó méwu dání, ẹ tún ṣe deliverance míì fáwọn èèyàn, àbẹ̀rù yìí báyìí?
Mi ò lè mọ̀ ṣe é.
Ẹ̀rù yìí báyìí pé ẹ̀ tó máa ń tẹ́lẹ̀ yóò tún bí o. Ẹ̀ máa ń tẹ́lẹ̀ tí ó.
Ní ngbà tí yẹn happen 2016 tó di 2017, mo ti wò wípé ńgbọ́n náà ti yọ mí lórí eléyìí o, kí n ṣe deliverance mọ́ o. Bílẹ̀ 2017 ṣe ń mọ́, tá a kúrò ní tá a kó tá a ṣe crossover, tí mo sùn tílẹ̀ mọ́, lọ sọ fún mi pé gbé aago àti Bíbélì rẹ, tẹ̀síwájú láti máa kéde. Àbí ṣé tí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí ní December sọ̀rọ̀ mi ti yé yín, tó tún yẹ kó gba aago ní January, mo rò pé Ọlọ́run ti free mi ni. Àbí béèyàn bá bọ́ ní oko pàkúté nǹkan kankan, ṣé èèyàn ọ̀tọ̀ pẹ́ fún yàn? Àìbẹ́ẹ̀kọ́, bí mo ṣe gbé aago láti ìgbà yẹn tí mo ṣe deliverance fáwọn èèyàn, kò tí ì ṣe problem kankan mọ́, kò ṣe problem kankan mọ́. Ọlọ́run dẹ̀ ń gbọ́wọ́ mi ṣiṣẹ́ ìyá, ó ń gba ọwọ́ mi ṣiṣẹ́ ìyá.
Tó túmọ̀ sí pé kéèyàn ṣiṣẹ́ wòlíì láti pé èèyàn fẹ́ tú èèyàn kan sílẹ̀, n tó le tó léwu ni.
Ṣé ẹ rí, wòlíì ò lè dáyàn túlẹ̀, kò lẹ́mìí ẹ̀. Agbára tí ń bá wa ṣiṣẹ́, agbára ìrí ni. Jésù fúnra rẹ̀ ní máa ń tú ènìyàn sílẹ̀. Ẹni tí Jésù ò bá ti lè tú sílẹ̀, wòlíì ò lè tú sílẹ̀. Gbogbo à ń ṣiṣẹ́ wòlíì, máa ra pẹ́pẹ́yẹ, máa ṣe gbá, máa ṣàwo, Ọlọ́run ọ̀rá èmi o. Ìwé Fílípì orí 2 verse 9 and 10 pé Ọlọ́run sì ti fún ní, Ọlọ́run sì ti gbéga gidigidi, ó sì fún wa ní orúkọ kan tó borí gbogbo orúkọ, pé lórúkọ Jésù gbogbo kókó máa wólẹ̀, gbogbo àkóso sì máa jẹ́wọ́. Orúkọ yẹn nìkan ṣoṣo náà ni mò ń lò. Mo lè pè sínú omi kí n fi gbómi fún yàn. Sọ̀rọ̀ mi ti yín sà?
Gbọ́yé.
Ẹ̀hẹ́n, mo lè gbọ́wọ́ léyàn kí n gbàdúrà fún yàn, mo lè fi ṣe deliverance fún yàn.
Bóyá òróró.
Òróró, anointing oil, bí mo ṣe ń lò nìyẹn. Torí yàn bá jẹ mọ́ ọṣẹ, gbogbo èèyàn kọ́ o. Ọṣẹ tó fi ń wẹ̀ nìkan lọ rà wá, máa gbàdúrà sí i, ojú ẹsẹ̀ máa kó fún un lọ́mọ fi wẹ̀, ó sì ń rí ìyanu. So ara gbogbo iṣẹ́ ìtúsílẹ̀ nǹkan nǹkan yẹn náà, ó ń darí àwọn èèyàn padà sí ọ̀dọ̀ Kristi, torí lẹ́yìn ìdílé France, a tún máa ń wàásù fún wọn pé ká má padà sínú ẹ̀ṣẹ̀.
Nígbà tẹ́ ẹ̀ rí certificate yẹn fi ṣiṣẹ́, tẹ́ ẹ sì ti wá bẹ̀rẹ̀ sí ṣe deliverance àti iṣẹ́ à ń wàásù kiri fáwọn èèyàn, bó o ló ń jẹ?
Oúnjẹ ṣé wá rí, Ọlọ́run wá fi bí pa mí o. Ilé ẹ̀kọ́ Bíbélì tí mo gbé kalẹ̀ yìí, orin ni wọ́n ń kọ yẹn, wọ́n fẹ́ bẹ̀rẹ̀, wọ́n prepare àti pé kí n wọ kíláàsì nìyẹn. Ọlọ́run ò fìyà jẹ mí, kò sì fi bí pa mí. Bí tó ń jẹ mí ti ń wá òye mi, mi sì béèrè lọ́wọ́ èèyàn, mi dẹ̀ ṣáàjì èèyàn.
Ìgbà wo lẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́?
2021.
Tẹ̀ sí ṣọ́ọ̀bù?
Sí ṣọ́ọ̀bù, à ń ní ìpè mo torí àkókò ló jẹ́ kí n gé kúrú lẹ́ẹ̀kan yẹn.
Ẹ ṣàlàyé kó yé mi.
Ọlọ́run mọ̀ gbàṣẹ́ lọ́wọ́ mi lẹ́yìn ìgbà tí mo kúrò ní chọ́ọ̀kì ibi tí wọ́n ti lé mi yẹn tán, tí mo kúrò ní school tán, tí mo bẹ̀rẹ̀ business, ẹnìkan yá mi lówó, ó yá mi ní 7 million.
Mọ̀lẹ́bí yín?
Mọ̀lẹ́bí mi kọ́, ọkàn rí mi pé mo sáà ń struggle, mo dẹ̀ wà hard working, ṣùgbọ́n gbogbo ìgbà yẹn mo ń sa ìgbọràn sí ìpè ni.
Ah, ẹ tí máa wàásù ńgbà yẹn, ẹ tí máa.
Mo kàn sá wà lọ́ndà chọ́ọ̀chì kan, wọ́n dẹ̀ ń gbógun tì mí bẹ́ẹ̀ ń sì kú ò. Mò ń rí àmì pé ó yẹ kí n jáde kó ní chọ́ọ̀chì yìí, but ẹ̀rù ń bà mí àti dájọ́ lẹ̀, ẹ̀rù ń bà mí.
Kí ni ń bà yín lẹ́rù?
Ẹ mọ̀ ká pé àwọn parent mi jẹ́ bíi Christian, gbogbo ojúlé ìjà yẹn wọ́n ó ti mọ̀ inú ẹ̀sìn tí mo ti ń bọ̀, gbogbo kìíní yóò yé mi. Àti pé púpọ̀ náà wòlíì tí mo bá pàdé, wọ́n sọ fún mi wípé iṣẹ́ ìrànṣẹ́ ò ṣeé ṣe lójú lásán, o gbọ́dọ̀ wọ àwọn ẹgbẹ́ kan tó fara mọ́, tó fẹ̀yìntì. Gbogbo yẹn sì ni mo ti bọ́lọ̀ ń sọ̀rọ̀. Tó bá kú ọ̀la tí ń ṣerú nǹkan bẹ́ẹ̀, kó gba ẹ̀mí mi kò ń sọ̀rọ̀.
Ẹgbẹ́ bí association.
Ẹ̀yìn àtúnṣe bá ń kọ́ bí Ó ti yẹ kó ti yé yín. Tó jẹ Tó jẹ mọ́ tó kùnkùn.
Ẹgbẹ́ ìmùlẹ̀.
Sọ̀rọ̀ mi ti yé yín.
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n. So lédè kan ṣá, ẹni ẹ sá ìyá mi ní ₦7 million. Mo tà fi ń ṣiṣẹ́, mo dẹ̀ ń jèrè.
Ẹ tí ń bẹ̀rẹ̀ deliverance fáwọn.
Èyí tí ìbẹ̀rẹ̀ ń gbà gbogbo gbà yẹn, mo dẹ̀ ń ṣagídí lọ́wọ́. Ọmọbìnrin yẹn gan yìí tí ìpàdé ẹ̀ mo ṣe deliverance fún.
Ẹ tí
Mi tí ìpàdé ẹ̀, mo ń ṣagídí lọ́wọ́. Èyí tí mo yí, mo fẹ́ yí májẹ̀mú yẹn mọ́ Ọlọ́run lọ́wọ́ wípé àwọn iṣẹ́ foam yìí tí n bá ní depot káàkiri state.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe tẹ́nìkan fi lè wò yín sùnsùnsùn yá yín 7 million tó sì nígbàgbọ́ pé ẹ̀ dá padà?
Ẹ wọ́n rí i pé mo jẹ́ olótìtọ́, mo dẹ̀ jẹ́ akínkanjú. Ó wá pè mí pé ṣé tí n bá rówó èyí tí mo fi ń gba bọ̀dé foam, mo ká foam yìí.
Ẹ ókè, ẹ ti ń ṣiṣẹ́ foam.
Mo ti ń ṣe foam, iṣẹ́ foam ni mo wà.
Ẹ jẹ́ bẹ̀ yẹn yé wa.
Ṣé ẹ rí nígbà tí mo kó nílé ìwé? Ṣé ẹ mọ̀ mo ti marry already? Èmi àti ìyàwó mi ti ń ṣiṣẹ́. Ìyàwó mi gangan náà gbé sídìí iṣẹ́ foam. Àwa jọ ń jókòó tì bọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. Tọ́rọ̀ mi ti ń yé yín, àti pé èmi náà mo ti ní experience iṣẹ́ foam, mo ti ṣiṣẹ́ ní foam company rí. So èmi ti mọ gbogbo bá ti ń ṣe production, marketing, nǹkan kan bẹ́ẹ̀, gbogbo ẹ̀ lèmi ti mọ̀. So èmi mo wá jókòó, èmi mo take iṣẹ́ foam yẹn, èmi ni mo gbé ní gẹ́gẹ́ bí iṣẹ́ mi. Ẹnìkan wá pè mí wípé ṣé kí n bá rí owó pẹ̀lú mo ṣe ń struggle yìí tí mo lè bẹ̀rẹ̀ iṣẹ́ foam tó mo ní mo lè bẹ̀rẹ̀.
Ẹ má bá ń rù ú jáde ńgbà yẹn.
Màá kó sórí káà mi 504, màá lọ máa supply àwọn school. Mò ń tà, mò ń gbowó lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta, mò ń tà láwìn fún wọn.
Ìyàwó yín ló wà ní ṣọ́ọ̀bù?
Òun ló wà ní ṣọ́ọ̀bù.
Ẹ̀yin máa ń gbé jáde.
Bẹ́ẹ̀ ni, Mi máa ń gbé jáde. Ṣùgbọ́n wáyà mi lówó yẹn, mo wá dá ilé iṣẹ́ sílẹ̀, mo ní company. So tí n bá ti ra, mo sáà mi náà ti ní brand ti tèmi, tí èsè Bọ̀dé, tí èsè Moka, Street Home ni, ó sì dáa.
Street Home ló kọ.
Lórúkọ iléeṣẹ́ Street Home Foam, lórúkọ iléeṣẹ́ foam ti tèmi. Daddy, bí 7 million ṣe jò tán, tí mo á di ẹni tí ò ní nǹkan kan mọ́.
Ṣé ẹ rí customer ni?
A rí customer wo ń wọlé. Foam tí mò ń ta, èrè double mò ń jẹ lórí ẹ̀.
Ẹ̀ ń rèrè.
Tí n bá ṣe production 2 million, 4 million ní fipá. Mi ì dẹ́ ságbèrè, mi ì dẹ́ mutí, mi ì dẹ́ sóògùn.
Bóyá party.
Mi ì lọ party, mi ì lọ òde. Kí n bá Kò yé mi.
Kí lè á fowó ṣe?
Ọ̀sájò tán ni tó yẹn fi di gbèsè. Nígbò di gbèsè tí mo ń lọ káàkiri pé bóyá àwọn aṣọ ni, bóyá àwọn àjẹ́ ni, bóyá kinní kan ni, èyí tí mò ń bá pàdé, Olúwa ní pé iṣẹ́ nǹkan lọ́dún kò tí. Nígbà ṣọ́ọ̀bù wa tán tí ò sí nǹkan kan mọ́, 504 yẹn ni mo fi ń lọ kó pure water lé sí pure water. Mo wá bẹ̀rẹ̀ sí í ta káàkiri. Ṣọ́ọ̀bù mi ti ń yé yín, bí mo sì di pure water nìyẹn. Ẹnu sẹ́ pure water yẹn ni mo ti wá gbọ́n pé iye ò gbọ́dọ̀ jẹ́ mi tó báyìí, kọ́lọ́ máa bá mi sọ̀rọ̀ kí n má gbọ́ bẹ́ẹ̀. Mo ti wá sọwọ́ lẹ̀ pẹ̀lú wa.
Wàá sọ̀rọ̀ ẹ̀ ń dà.
Wá sọ̀rọ̀ ẹ̀ ń dà. Ẹ̀yìn ìgbà yẹn, Ọlọ́run wá gbé iṣẹ́ foam yẹn, ó wá gbé dìde padà, ṣùgbọ́n kò ga tó Ti tẹ́lẹ̀ mọ́, kò ga tó bíi ti tẹ́lẹ̀ mọ́.
bíi ti tẹ́lẹ̀.
So ọ̀rọ̀ iṣẹ́ foam, bí àárín yẹn bó ṣe rí nìyẹn. Èmi mo fìyà jẹ́ra mi o. Kápẹ́ mo ètè sọwọ́lẹ̀ tí ń la gidi, ó ṣe kí àtó jẹ mí nígbà yẹn kọ́ má jẹ mí tó báyìí. Mo kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí wípé àwọn kan wà tó jẹ́ wípé Ọlọ́run lò mí fún nípa ti iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu. Àwọn kan wà, àwọn student ẹ̀ wọ́n Bible college yẹn, wọ́n ń sọ wípé n tí mò ń kọ́ àwọn, wọn láwọn ò gbọ́ rí. Púpọ̀ ni wọ́n sì jù mí lọ lọ́jọ́ orí. So fúnra ẹ̀mí Ọlọ́run ni máa ń tọ́ni. Èmi náà lọ sí Bible college o. Mo lọ sí Mpobic Bible college ti bàbá Gbéniga, mo lọ sí ti Reverend Nawumi Holiness, mo lọ sí ti Bishop Roland Peters. Bible college mẹ́ta ni mo lọ, mo fi gboyè dókítà. Ohun yẹn náà mo gbọ́ pé kí n lọ gbé Bible college kalẹ̀ fún àwọn ènìyàn.
Kí ló kọ ìjọ tí ń tẹ dálẹ̀?
Fellowship of God Church International ní church. Bible college, Fellowship of God Saints College of Ministry. Ọ̀fẹ́ wá ní o.
Ẹ ìgbowó?
Mi ì gbowó. Ohun
Àwọn iṣẹ́ ìyanu tẹ́ ń ṣe nǹkan?
Bible college ọ̀fẹ́ ni, mi ì gbowó lọ́wọ́ àwọn students. Ṣé ẹ mọ̀ tí yóò bá lọ sí school bẹ́ẹ̀ yẹn, yóò ní tuition fee tẹ́ máa san àtàwọn owó kọ̀ọ̀kan.
Bó wà lẹ́sìn máa rówó tọ́jú ara yín, tọ́jú iṣẹ́ ìrànṣẹ́?
Ẹ̀hẹ̀, ìwọ̀nba ń ta ní ṣọ́ọ̀bù ní Gbági yẹn, profit tí wọ́n emanate tí tá à ń jèrè láti bẹ̀ ni mo fi ń sponsor ministry mi.
Mo fi ń sponsor ẹ̀ fún ẹ bá fẹ́ ṣe certificate program ní college wa tó yẹ pé physical student ni, so a gbowó lọ́wọ́ wọn fún the first year certificate. Bẹ́ẹ̀ bá fẹ́ gboyè dókítà àbí masters àbí degree, àwọn èèyàn ń gbowó díẹ̀ díẹ̀ lọ́wọ́ wọn bọ́ àti láwọn tí yóò gba oyè ńláńlá yẹn. Àwọn táyìn lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tó lọ́fẹ̀ẹ́ ni àwọn làyìn lọ́wọ́lọ́wọ́ báyìí. So Ọlọ́run lò mí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ní táwọn ń gbọ́ lẹ́nu mi, àwọn ò tí ì gbọ́ rí níbòmí. So mò ń fi òye Bíbélì, mo fi yé wọn. Àwọn tí Ọlọ́run ń gba awọ́ mi tú sílẹ̀, nígbà tí a bá parí ìtúsílẹ̀ tán, tí wọ́n bá rí iṣẹ́ ìyanu Ọlọ́run, wọ́n máa ń béèrè account number mi. Bọ̀ kìí sí mi mò ń sọ fún wọn wípé tó iye tí màá ṣáàjì yín tẹ́ ẹ máa san ni. Màá máa mú pásítọ̀ mi lọ́wọ́ láti gbòòrò torí new site ní church mi wà tí ń san ₦2,000 owó ọkọ̀ pásítọ̀, tó pé ńgbà bá ṣe deliverance fún yàn tán, wọ́n ní, "God bless you, sir."
Nígbà táwọn náà ò ní.
Àwọn náà ò ní tí mo sọ nìyẹn, àwọn náà ò ní. So pásítọ̀ tí mo mú wá, èmi ní ìsanwó ọkọ̀ rẹ̀ wá, èmi náà ní ìsan padà. Kọ́kọ́bọ̀ tí òun náà mú lọ lé pé ìyàwó òun kankan, èmi náà ní fún. So a bá ṣe deliverance fún yàn mẹ́fà, àárín èèyàn kan àbí èèyàn méjì tó pé dájú ẹsẹ̀ ní account number yín. Àmẹ́rin yòókù, ṣé wọn wà rọ́wọ́ Ọlọ́run ni? Rárá, àná rọ́wọ́ Ọlọ́run. Jésù ó lóun wo èèyàn 10 sàn, àìbẹ́ẹ̀kọ́? Ní ojú ọ̀nà Emmaus kọ́ ni owó èèyàn 10 sàn. Inú èèyàn 10 tó wòsàn yẹn, ẹyọ ẹnìkan ṣoṣo péré báyìí
ló padà wá dúpẹ́.
Jésù wa ń béèrè pé àwọn mẹ́sàn-án tó kù náà ń kọ́? So ìyà ò jẹ mí, ẹ̀mí ò yó o, ṣùgbọ́n ebi ò pa mí. So ìrànlọ́wọ́ iṣẹ́ ìrànṣẹ́ kan tí ó máa ràn wá lọ́wọ́, nǹkan kan bẹ́ẹ̀ mọ́ra wọn, tó bá yá, Ọlọ́run ó gbé wọn dìde. Pọ̀lọ́lọ́ báyìí, mò ń struggle bíi ti Paul láti make ends meet. So bá ti ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. Church náà ṣẹ̀ṣẹ̀ ń àṣẹ̀ ń wáyàn kó new site láwà, àṣẹ̀ ń wá àwọn èèyàn kó jọ, àṣẹ̀ ń wá àwọn èèyàn kó jọ wẹ́rẹ́wẹ́rẹ́ ni.
Ọlọ́run á túbọ̀ gbé iṣẹ́ ìránṣẹ́ yín dìde.
Àmín o, daddy mi.
Ẹ kú iṣẹ́ gan-an náà ni o.
Yes, sir.
Àwọn iṣẹ́ ìyanu, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Àmín o, Jésù.
Jésù máa bá yín ṣe.
Àmín o, Jésù.
Láti kádìí ètò ńlẹ̀, àmọ̀ràn wo lẹ ní fún gbogbo onígbàgbọ́ tàbí àwọn tí wọ́n bá ń wò pé ó dàbí pé Ọlọ́run pé àwọn bó lè yàn kó sì mọ̀ pé ìpè tó ń gba ìtọ́ Ọlọ́run ni?
Ẹ ṣé, daddy mi. Ha, ìbéèrè yẹn tẹ ọwọ́ tẹ ọ̀rọ̀ sọ yẹn, ó mú inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Ṣé ẹ rí i, tí wọ́n bá ti ń sọ fún ọ wípé o ní ìpè, o ní ìpè, ara àpẹẹrẹ kan ni. Gbogbo yẹn náà kọ́ ni wọ́n máa ń sọ fún bẹ́ẹ̀. Epo ni tí wọ́n bá ti ń sọ bẹ́ẹ̀, nǹkan tó kọ́kọ́ lọ ṣe, kọ́kọ́ lọ wájú Ọlọ́run: Olúwa, fi àmì hàn mí. Yóò fi àmì hàn. Àmì tí ó wàá fi hàn ọ́, ìwọ gan lè mọ́ làálàá. Ó lè wà lọ́jà àbíbí kankan kankan pé ọ pásítọ̀, ọ máa wò pé, ah, mi ì mọ̀ sí pásítọ̀. Ọwọ́ ń tọ́ ọ̀rọ̀ aṣọ yẹn, confirmation ni pé àgbẹ̀ ọ. Secondly, ọ wà sí Bible college bí irú tiwa báyìí, nítorí pé kò sí ní tó ní kí ọmọ Redeem kọ́mọ lè worship ní sẹ́lẹ̀. Bible ẹ̀yọ̀ kan náà là ń lò. Why tí ẹn tó ń lọ sí Mountain of Fire, why tí ò lè worship ní Kérúbù? Kí ló dé? Gbogbo ẹ ti di ẹlẹ́yàmẹ̀yà, whereas Bíbélì yìí ẹyọ kan náà ni, Jésù yìí ẹyọ kan náà ni, Holy Spirit yìí ẹyọ kan náà ni. Níta fi kó bá wa, BK àti CRS 13 school, ibẹ̀ ni àwọn ọ̀tá Jésù, ibẹ̀ náà ti fi wọlé sí wa lára.
Lọ́nà wo ṣe fẹ́ kọ̀rọ̀ lọ́nà ńkọ́ mi?
Ẹ mo rí ẹni tí èsè ẹlẹ́sìn wa tó jẹ́ mùsùlùmí tí ń kọ́ BK àti CRS. Ọba wa kọ tán, tó bá yẹ pé jọ Jímọ̀ ní period ẹ̀ bọ́ sí, ó lè pòun lọ kírun. Tó bá kírun tán, yóò tún wá padà, yóò máa kọ́ BK àti CRS. Ṣé kò sí gbàlànà Bíbélì ni? O ò lè túmọ̀ Bíbélì láìsí ẹ̀mí mímọ́. So àti school náà ti tọwọ́ bọpọlọ wa nípa BK àti CRS. Púpọ̀ nù nǹkan tán kọ́ wa ń bẹ̀ heresy. Ńgbẹ̀ bá dé Bible college, a sì ń tún wọn kọ́ pé eléyìí kò rí báyẹn. Ṣé ẹ rí ẹni tí ó bá ti ní ìpè, lọ wá ẹ̀kọ́, lọ wá ẹ̀kọ́ tó jí, tó yè kooro, kó o ní ìmọ̀ dáadáa. Láì ní ìmọ̀ dáadáa, iṣẹ́ ìrànṣẹ́ ó rọrùn láì gbọ́dọ̀ wípò.
Torí Torí ọ̀pọ̀lọpọ̀ míì, bóyá ńgbà tí àwọn bíi méjì kan dé church eléyìí, ah, Ọlọ́run pé o dé bí, ah, mo ra aṣọ fún Ọlọ́run rẹ̀, àwọn náà wò pé, ah, Ọlọ́run pa àwọn ọmọ ní lóòótọ́.
Àwọn tí ń gbọ́ kínní léraléra, àwọn náà sáré rígi mẹ́rin mọ́lẹ̀.
Ibi point yọ̀dà fún yín sà, ibi point máa wáyé nìyẹn. Nígbà táwọn èmi ń sọ pé mo gbọ́ ìpè, kí n tó rígi mọ́lẹ̀ yóò fẹ́ tọdún 10 àbọ̀dún 12. Ìmọ̀ ni mo kàn wá káàkiri náà. So tó lọ́n bá pé ní ìmọ̀ là kọ́kọ́ wá, ká má ba àṣìṣe Ọlọ́run sí. So tá a bá ti kọ́kọ́ wá ìmọ̀, iṣẹ́ Ọlọ́run yẹn á bàjẹ́.
Torí ó
Leviticus chapter 10, àwọn ọmọ Haroni, Nadabu àti Abihu, wọ́n mọ̀ pé bàbá wọn máa ń mú iná, ọmọ fẹ́ sutura rí. Wọ́n mọ̀ pé ó níbi tí bàbá wọn ti máa ń mú iná, àwọn wá lọ mú àjèjì iná, unauthorized fire, wọ́n fi sun tùràrí níwájú Olúwa. Olúwa sì lù wọ́n pa. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá ti gbọ́ ìpè láyé, ẹ kọ́kọ́ wá ẹ̀kọ́ náà, ẹ wojú Ọlọ́run nípa ìpè yín. Lẹ́yìn ìgbà yẹn, ẹ wá ẹ̀kọ́ tó jingiri. Ẹ̀yìn ìgbà yẹn, tẹwá sẹ́ bẹ̀rẹ̀ sẹ́rànṣẹ́. Ìjẹ́ pé wọ́n bá ti pè wá báyìí, á ti àgbà sọ́sọ́rùn pé ẹ á ti bẹ̀rẹ̀ sẹ́rànṣẹ́ náà nìyẹn. Ọ̀dà kẹ́yìn kọ́kọ́ wà lábẹ́ ẹnìkan náà. Púpọ̀ nínú ibi táwọn èmi tèmi náà lọ, mo bógun pàdé ńbẹ́ o. Ah, wọ́n fẹ́ fi nǹkan sórí kíá fún mi. Bẹ́ẹ̀ ni.
Nílé Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn.
Nídìí iṣẹ́ Olúwa.
Bó ṣe rí nìyẹn.
Láàárín àwọn èèyàn
That is why kìbá yẹ pé èèyàn méjì ní bẹ́ẹ̀ church mi, mo wà òkè. Tí wọ́n bá ti rí ẹ̀bùn yẹn, wọ́n rò pé mo fẹ́ gba church máwọn lọ́wọ́ ni. Èmi ò sì ní spirit pé mo fẹ́ gba church mọ́yàn lọ́wọ́. Ọlọ́run ló ní ẹ̀bùn. Mi ì dẹ́ ìbéèrè owó gẹ́gẹ́ bí pásítọ̀ pé ẹ fún mi lówó, but wọ́n ṣàgbógun dìde náà ni, wọ́n á gbé ogun yẹn dìde ni. Bò mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí mi ọba lọ. Mo ti ní church, Fellowship of God Church. Mo ní Bible College, Fellowship of God Sing College of Ministry. Àti ṣe graduation mẹ́rin sẹ́yìn báyìí. Tọdún ìlọ́mọ ajé lẹ́ẹ̀karùn-ún tá a máa ṣe five graduations wọ́n ti ṣe báyìí. So bí ó ti jẹ́ nìyẹn sà.
Tó, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àwọn àlàyé yín.
Èmi náà dúpẹ́ o.
Tó jẹ́ ń béèrè ni pé irú àwọn ẹbí ní sìn ẹni àmúra sọ fún lọ́rùn rẹ. Ah, Ọlọ́run pè ọ́ tí mo ti mọ̀ pé Ọlọ́run ò pè mí.
Ọlọ́run lè pè yín, ẹ kọ́ lọ wọ́ ojú Ọlọ́run náà.
Ẹ ṣeun. Iṣẹ́ Ìpè náà la ti ń ṣe yìí.
Yóò fún yín lámì. Dẹ́ gbogbo wa lọ́lọ́run pè o, kí n tó kúrò ńbẹ̀ yẹn. Gbogbo wa lọ́lọ́run pè, bọ̀ kì í ṣe gbogbo wa ládàá chọ́ọ̀chì lẹ̀.
Gbogbo akọ́lá di pásítọ̀.
Gbogbo wa kọ́ ládi pásítọ̀, kọ́ ládi reverend, kọ́ ládi wòlíì.
Tọ́lọ́run bá pè ọ́, kò túmọ̀ sí pé ó ti di pásítọ̀.
Rárá, lọ wọ́ ojú Ọlọ́run pé nǹkan wo ló pè ọ́ fún. In fact, àwọn tó ṣe media church, area calling tí wọ́n nìyẹn. Àwọn kan wà, wọ́n kàn pín tract ni, wọ́n tẹ tract, wọ́n lè pín, wọ́n kàn wọ́n lówó, wọ́n kàn tẹ̀ dáàlẹ̀ lóríṣiríṣi. Àwọn evangelist náà máa lọ ọ̀dọ̀ wọn, wọ́n lọ máa kó tract, evangelist náà máa ha tract yẹn. So kéèyàn wá láì ṣe ìrànṣẹ́, ó pọ̀ ju Ephesians 4:11 táǹkà ìpè ọ̀nà márùn yẹn, ó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ, kò ló ń kà. Wádìí eré àbí lọ́n pè ọ́ sí ibi tí ọba rán ọ, tó ọba lọ ọbẹ̀, kò sí reward. Ibi tó rìn mí ni ọ̀rọ̀ mi ń deliverance, ọ̀rọ̀ mi ní evangelism, ọ̀rọ̀ mi gẹ́gẹ́ bí pastor àti teacher àti wòlíì, gbogbo ẹ̀ ló kó fún mi. So bí ẹ̀ ti ń ṣe yẹn náà, mo tún lo ẹ̀bùn evangelist. Ẹnìkan tẹ̀sí mi láìpẹ́ yìí, mùsùlùmí ni, ogun ayé rẹ̀ kọ́ńbọ̀dù lè kó tán. Mo wá sọ fún un, o ò lè mọ kírun kọ́ mọ expect wípé kógun yìí ò ṣẹ́ wá ṣọ́ọ̀ṣì tó máa lọ fàyè ẹ̀ fún Jésù. So ẹ̀bùn evangelist mi náà, ó tún wúlò fún deliverance. Ẹlòmí ní kò tí lọ church gbẹ̀yìn sí báyìí, ó ti tó bí ọdún 2, ipò wọn believe nínú church kankan mọ́. Tó wà believe nínú church kankan, Redeem dáa, Mountain of Fire ibẹ̀ náà dáa, máa lọ ọbẹ̀, lọ́ máa yan Ọlọ́run ní Sunday Sunday. Bá a ṣe ń dá àwọn èèyàn padà sí ọ̀dọ̀ Ọlọ́run nìyẹn. So gbogbo àwọn tó kó lé mi lọ gẹ́gẹ́ bí ẹ̀bùn yẹn náà ló wúlò náà, mo sì ń lò up till now náà.
Àdúpẹ́. Bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Reverend Dr. Akínwálé Ajíbọ́lá Musbau, tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Musbau.
Ẹ fi nọ́mbà yín lẹ̀ fáwọn èèyàn tó lè fẹ́ pè yín.
Ẹnikẹ́ni tó bá fẹ́ rí mi tàbí tó bá fẹ́ gba ìtọ́ni Ọlọ́run tàbí fẹ́ ní ẹ̀kúnrẹ́rẹ́ òye nípa Bíbélì tàbí bí kan bá rò lójú nípa Bíbélì, fún ohunkóhun tó jẹ mọ́ ìjọba ọ̀run, bá fẹ́ rí mi fún, nọ́mbà mi àti WhatsApp nọ́mbà 08035837785. Fún Bible College wa, a ní online o. Àwọn tí ó bá ráyè wá sí kíláàsì bíi eléyìí, wọ́n lè anywhere tí wọ́n bá wà, á máa send audio lecture sí wọn. But àwọn tó wá kíláàsì báyìí, àwọn ni mò ń ṣe fún lọ́fẹ̀ẹ́ o.
Pẹ̀lú bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe wá ní kíláàsì tẹ́ ti ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, àwọn ìbéèrè pọ̀ táwọn èèyàn kì í lè béèrè lọ́wọ́ pásítọ̀ wọn, bóyá nítorí ìbẹ̀rù. Èmi sì ní rẹpẹtẹ lọ́wọ́.
Ah, ẹ send ẹ̀ sí mi, ń dá yín lóhùn.
Àníṣe mi tá à ń ṣe.
Bóyá tó bá tún dọjọ́ kan, tọ́lọ́run bá tún fàmì sí bí èyí, á tún jọ jókòó jíròrò ẹ̀, yóò lè jẹ́ pé
Màá like ẹ̀ sà. Bẹ́ẹ̀ àwọn àgbé Bíbélì dání, ẹ gbé tí yín lọ́wọ́, èmi ló gbé tí mi lọ́wọ́, yín wà ní kẹ́ ẹ mọ́ sí ẹ wà mẹ́tí ń parọ́. Àní BK àti CRS ńlọ́ọ̀dà ẹ̀sìn Kìrìsìtẹ́nì rù. Ntọ́ dàrú nìyẹn. Wọ́n mọ̀ pé amòye mẹ́ta ló abẹ Jésù ń bọ́ ẹ ti rí.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣáà farabalẹ̀ dáadáa o, nítorí pé láìpẹ́ ẹ láǹfààní àti bá wọn pàdé lórí ètò yìí, gẹ́gẹ́ bá a ṣe bẹ́ẹ̀ ṣe bá Evangelist Noah náà pàdé lẹ́nu àìpẹ́ yìí, tá à ń ti àwọn ìbéèrè ọlọ́kun òjọ̀ kan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ kì í lè béèrè lọ́wọ́ pásítọ̀ wọn, tá à ń tì bọ Evangelist Noah lára àwọn náà láìpẹ́, wòlíì Musbau.
Màláìkẹ́ Musbau. Akínwálé Ajíbọ́lá.
Àwọn náà wà á jẹ ìbéèrè.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì ti fún wa nígbàgbọ́ wípé a rí ìdáhùn láti inú Bíbélì.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ni.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady, káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbò ṣe ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ni, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane?